Jọ́ ní wákà o, alápàálà o, orin náà sì ni o, àrẹ̀mọ fúyì ti kọrin. Àrẹ̀mọ fúyì ti kọrin mọ́ fàásìkò yóò kí bàbá mi Africa Melody bàbá tiwa ni. Àjọ àṣìhùn o, bàbá mi ní Africa Melody yẹsẹ̀hún àjàrà ni wọ́n wà lọ́lọ́ o, kẹfìlì nǹkan ránṣẹ́ o, àlàrẹ̀ mú ti kọrin. Àfọmọ́tò o, àfọmọ́sùwọ́tàrẹ́ o, bàbá wa àlìyá mi ìbá ní Yusuf wẹ́sẹ̀ngàn. Ilẹ̀ ọ̀tún kọ fún yìí gbogbo wọn o, ilẹ̀ ọ̀tún kọ fún yìí mọ́ kí wọn. Babátúndé Rasaki yìí o, àdúrà fún yìí gangan, gbẹ̀sẹ̀ fún yìí gangan, mo máa jẹ́ ránṣẹ́ Gabon Salọ́mọ́ wà lọ́lọ́. Gbogbo ní fún yìí pátá, èyí là jára gbogbo yíyan kí akọrin o. Ṣùgbọ́n kẹfìlì mo fẹ́ sọ̀rọ̀ gan. Fáwọn olórin ṣèwòrin tó bá dùn fàráyé gbọ́. Òun ni kí ẹ̀kọ́ kínú aráyé bá lè dùn. Ẹ má kọrin kórin fi borúkọ àwa jẹ́. Lábílẹ̀ ronú pìwà nínú olórin Ìsẹ́yìn o. Bèlè yìí dára gan o. Bèlè táwa yìí kábìlì dára gan ẹ̀yin olórin Ìsẹ́ o. Ẹ̀kẹ́tẹ̀ wẹ́rọ̀ mi dáadáa. Toró ohun tọ́lọ́hún fún wa o, ohun tọ́lọ́hún fún wa nílùú Benin. Pàtàkì jùlọ tá a bá sọ̀rọ̀ lórí o, ohun tọ́lọ́hún fún wa ká fi pọ́nra lé nìyí o. Àkàkà ṣe bẹ́ẹ̀ níṣẹ́ la fi ń búra wa o. Bí lágbájá ń kọrin wọ́n sọ pé Pàṣọ ló ń kọ. Wọ́n fẹ́ sọ̀rọ̀ lọ́rọ̀ wọ́n fẹ́ ṣe Òṣùpá. Ẹnì kan Pàṣọ pẹ̀lú Òṣùpá. Àtẹni tó ń kọrin tí ò kọrin olórin o. Èmi mọ̀ pé gbogbo wa là ń kọrin o. Ìfẹ́ ló kù ká má bára lòlẹ̀ ayé. Nílùú Benin yìí o, káfíìnì ti kọrin. Ìwọ tó bá kọ sáyì gangan orin náà ni o, mi ò bù wọn rárá o. Ìwọ tó ń kọ Pàṣọ mọ̀ yẹn ọpọlọ kan náà ni o. Àrẹ̀mọ fúyì ti kọrin o, òun yẹn oṣó ti ń gbọ́. Ìwọ tó wà lò ó tó ń lo composition ọpọlọ o, kẹfìlì